Worship Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Just thank Him for what He has done and for what He will do through you. Dúpẹ́ fún ohun tí Ọlọ́run yóò ṣe nínú ayé ẹ lónìí. I want us to thank Him and bless the Lord. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá tó rí gbà níwájú rẹ̀. Thank Him right now. Just worship Him. Just exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody give praise to Him. Somebody honor Him. Somebody thank Him. Just worship Him right now. Worship Him right now. Worship Him right now. Just worship Him. Give praise to Him. Give praise to the Lord. Give praise to the King of Kings and the Lord of Lords. Exalt Him right now. Exalt the Lord right now. Exalt the King of Kings. Lord, let's thank Him. Let's glorify Him. Lóko dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ tó pọ̀ nípa àti agbára. Ọba tó fi oore ọ̀fẹ́ gbọ́ ọ́. Ọba tó fi àánú gbọ́ ọ́. Just thank Him. Worship the Lord. Just worship the King of Kings and the Lord of Lords. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣeun o. Jésù ṣeun. Somebody thank Him. I want us to appreciate Him right now. Appreciate the King for what He has done and for what He will do through you tonight. Fún ohun tí ó ṣe inú ayé rẹ lónìí. Let's give praise to the Lord. Let's give praise to the King. Let's give praise to the King of Kings and the Lord of Lords. Let's exalt Jesus. Let's exalt Him. Let's magnify Him. Jehovah Shammah, you are great. You are so good that you came to pay the price for me on the cross of Calvary. Let's thank Him that He paid the price for us. Ẹ ká dúpẹ́ Ọlọ́run kó tó ló san gbèsè náà lórí igi àgbélébù fún wa. Somebody thank Him, just worship Him. Glorify the name of our Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank Him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ gbogbo. Thank Him for the journey of your life right now. Somebody thank the Lord for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ gbogbo. Thank Him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ. Thank Him for the journey of your life. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ lónìí. Thank Him for the journey of your life. Lift your voice and exalt Him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìrìn àjò ayé rẹ. Somebody exalt the Lord right now. Exalt the King right now. Bless the name of our God right now. Worship Him. Give praise to Him. Give praise to the Lord. Oh, thank Him for the grace that He has revealed to you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi hàn ọ́. Dúpẹ́ fún àánú tó rí gbà. Somebody thank Him. I say thank Him for the grace that has revealed to you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fi gbà ọ́. The grace of God that sustained you. Oore ọ̀fẹ́ tó gbà ọ́, oore ọ̀fẹ́ tó dájú fún ọ. Oore ọ̀fẹ́ tó fi kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Somebody thank Him. Thank the Lord. Thank the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù, mo dúpẹ́ o. Jésù, mo dúpẹ́ o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Somebody exalt Jesus for the grace of God in your life. Thank Jesus for that grace in your life. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ tó kó ọ yọ lọ́wọ́ ewu. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó gbà ọ́. Somebody thank Jesus right now. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Can we thank Him? Can we thank the Lord? Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi kó ọ yọ lọ́wọ́ ewu gbogbo. Lọ́wọ́ ewu ayé. Somebody thank Him. Bless the Lord. Ẹ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ fún àánú tó gbà ọ́, àánú tó wọ́ ọ rí, àánú tó wọ́ ọmọ rẹ rí, àánú tó wọ́ ayé rẹ rí. The grace of God that locate your life. Ẹ kò dúpẹ́ fún Ọlọ́run náà àárọ̀ ní àṣálẹ́ yìí. Thank the Lord for that grace of Him that locate your life.
Oore ọ̀fẹ́ tó wá ọ rí. Oore ọ̀fẹ́ tó kó ọ yọ. Oore ọ̀fẹ́ tó dá ọ sí. Oore ọ̀fẹ́ tó mú ìbùkún wá. Oore ọ̀fẹ́ tó ṣàánú fún ọ. Thank for that grace that locate you. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tó wá ayé rẹ rí. The grace of God that find you. The grace of God that locate your life. Oore ọ̀fẹ́ tó wá ayé ọmọ rẹ rí. Ó yá, ó yá, ó yá, somebody lift your voice and bless the name of the Lord. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Somebody thank him right now. Dúpẹ́ fún àánú tó rí gbà. Somebody thank him right now. Somebody thank him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody thank him right now. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. Somebody thank the Lord right now. Somebody worship the Lord right now. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ńlá tó gbà ọ́. Can you just thank him? Can you just appreciate him? Can you just give that thanks to him? Can you just give that honor to him? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo gbé ọ ga fún oore ọ̀fẹ́ ńlá. Can you lift your voice and just bless the Lord right now? Give thanks to him. Give thanks to him. Give them thanks to him. Thanks to the Lord. Thanks to the King. Father, we thank you for the grace of you that locate me, for the grace of you that find me, for the grace of you that is doing great things in my life. Oore ọ̀fẹ́ tó ń ṣohun ìyanu nínú ayé mi. Dúpẹ́, dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé rẹ gbogbo. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga sẹ́. Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run yìí ga. Bẹ́ẹ̀ kó gbé ẹni tó ní ọ ga. Bẹ́ẹ̀ kó gbé ẹni tó ṣẹ̀dá rẹ ga. Thank him. What a mighty God that we serve. What a King of kings that we worship. What a mighty God that we serve. What a King of kings that we worship. What a mighty God that we serve. What a King of kings that we worship. That we worship. That we praise him. That we honor him. That we bless his holy name. Give that thanks to him. Give that honor to him. Give that praise to him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yẹn. Ó yá, yọ ọwọ́ rẹ̀ dàsẹ́. Irú Ọlọ́run wo là ń sìn? Irú Ọlọ́run wo là ń sìn? Gbogbo ayé júbà rẹ̀, àwọn áńgẹ́lì wólẹ̀ fún. Irú Ọlọ́run wo là ń sìn? Irú Ọlọ́run wo là ń sìn? Irú Ọlọ́run wo là ń sìn? Gbogbo ayé júbà rẹ̀, àwọn áńgẹ́lì wólẹ̀ fún. Irú Ọlọ́run wo là ń sìn? Alágbára ni. Irú Ọlọ́run wo là ń sìn? Ìyanu ló jẹ́ o. Irú Ọlọ́run wo là ń sìn? Gbogbo júbà rẹ̀, àwọn áńgẹ́lì wólẹ̀ fún. Irú Ọlọ́run wo là ń sìn? Heaven and earth adore him, even angels bow before him. What a mighty God we serve. Heaven and earth adore him, even angels bow before him. What a mighty God we serve. Heaven and earth Alágbára ni gbogbo ayé júbà rẹ̀, àwọn áńgẹ́lì wólẹ̀ fún. Irú Ọlọ́run wo là ń sìn? Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ nígbà tágbára. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún ọ lórí ọ̀fẹ́. Dúpẹ́ ọba tó fún ọ ní oore ọ̀fẹ́. Grace was given to you. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ olóore ọ̀fẹ́. And if please, if you don't understand what I'm saying, please let me know quickly. If you are in the audience and you don't understand Yoruba, please let me know so I know that you are with us. Hallelujah. Praise. I want to carry everyone along. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá. Lift your voice. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́. Ẹlẹ́rù ni Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Olóore ọ̀fẹ́, kábíyèsí, ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé. Mo gbé ọ̀gá. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Ọlọ́run àgbáyé. Mo gbé ọ̀gá. Ọlọ́run òtítọ́. Mo gbé ọ̀gá. Lift your voice and just begin to plead the blood of Jesus Christ upon your life. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀jẹ̀ Jésù lórí ayé rẹ lọ́wọ́lọ́wọ́. As you about to enter the journey of 2020. Bó o ṣe fẹ́ rìnrìn àjò 20. Bí 19 ṣe wà níbí yìí tí ó kù díẹ̀ kó tó tán yìí, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, I was looking at the news this afternoon. There's a young lady, ọmọ ọ̀dọ́ obìnrin kékeré kan. Bó ṣe pé plane ló crash, ṣèbí nǹkan kan ṣáà mú ẹ̀mí rẹ̀ lọ. Ó yẹ kó tiẹ̀ kéré, pé plane crash ni. Ẹ̀gbọ́n ọmọ kékeré yẹn ó gbàbẹ̀ lọ. Èmi sì gbà pé àdúrà, kò sí nǹkan tí àdúrà ò lè yí dànù. Kò sí nǹkan tí orí ọ̀fẹ́ nípa àkókò tiẹ̀ ló tó. Àkókò èèyàn lè tó. Ṣùgbọ́n bí náà sọ nípa Ẹ̀sìkáyà tí àkókò rẹ̀ tó, Ọlọ́run ló sọ fún pé kó lọ sọ fún, is God that told the, Ọlọ́run ló sọ fún wòlíì kó lọ sọ fún Ẹ̀sìkáyà pé wá ń bí àìsàn tó ń ṣàìsàn wà, ó máa kú o. Ọlọ́run ló sọ fún Ẹ̀sìkáyà bẹ́ẹ̀ pé lọ sọ fún Ẹ̀sìkáyà pé ẹ o pé yóò kú, kó lọ palẹ̀ ilé rẹ̀ mọ́. Kò gbà ó yí ojú ẹ̀ sí Ọlọ́run. Ohun tí àdúrà lè ṣe nìyẹn o. Àdúrà ó máa ń yí ibi dànù. Ohun tí àdúrà lè ṣe nìyẹn. Àdúrà ó máa ń yí ibi dànù. Torí bí pé àṣírí Olúwa wà pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀. The secret of the Lord is with them that fear him. Ọlọ́run yí ọjọ́ yẹn padà o. Ahabu ó dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Ahab sinned against God, and the Lord told Ahab, "I'm going to kill you." Òun á parun, òun ó mú kúrò. And Ahab humbled himself before the Lord. Ahabu ó sì tẹrí ọkàn rẹ̀ bá níwájú Ọlọ́run. And the Lord hear his prayer. And the Lord said, because see Ahab That he has humbled himself before me. Áhábù yìí ó ti tẹrí ọkàn rẹ̀ bá fún mi. Ibi tí mo sọ pé wọ́n á ṣe nu ilé ẹ̀, mi ní ṣe mọ́, màá ṣe lórí ọmọ ẹ̀. Ai mọ̀ká ohun tí àdúrà lè ṣe nìyẹn. The prayer will turn things around. Anna ti jẹ́ àgàn lọ́jọ́ pẹ́tipẹ́tipẹ́. If she has been barren for a long time, she went before the Lord and she cried her heart out. Kánánà dákẹ́ tó dákẹ́ tó kọ̀ lọ Ṣílò, tí ò lọ gbàdúrà, tí ò pèpò wú ọkàn rẹ̀ síwájú Ọlọ́run, yóò yàgàn kú. Bẹ́ẹ̀ ni ká ní pé Anna ò lọ bá Ọlọ́run tó pé, "Ọlọ́run, gbà mí lọ́wọ́ ìtìjú yìí, kíní ń dojú tì mí, ayé ń gàn mí." Tí ò bá bá Ọlọ́run fún, she will remain barren for the rest of her life. Ohun tí àdúrà ń ṣe nìyẹn. Ohun tí àdúrà máa ń ṣe, àdúrà ló máa ń mi ọwọ́ Ọlọ́run. Àdúrà pẹ̀lú add faith with it, pẹ̀lú ìgbàgbọ́, a prayer with faith. Kéèyàn gbà á, kì í pé kéèyàn wí. Tó o bá gba ohun tó ń gbàgbọ́, tó o bá gbọ́ ohun tó ń sọ gbọ́, òya lọ jókòó, kó o yá lọ sùn yìí kàtà. Ṣùgbọ́n ó láti gbàgbọ́ pé yóò gbà, yóò sì ṣiṣẹ́ fún mi. And also you must walk in the will of him. You must stay in the will of God. Ó láti máa kan Ọlọ́run. Àdúrà máa jẹ́ kéèyàn máa kan Ọlọ́run. The prayer reveals the heart of God. Àdúrà ó máa ń sọ ọkàn Ọlọ́run di mímọ̀. Mẹ̀kálí àbá ó ṣàtàyàbọ̀. Àdúrà ó sì máa ń sọ̀yàn di alágbára. Àdúrà ó máa ń sọ̀yàn di alágbára. He empowered you. Àdúrà máa ń sọ̀yàn di alágbára o. Ìwọ gan wàá gbéná jẹ, ìwọ gan wàá di iná mọ́ ọ̀tá lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ọlọ́run, mo ti dé báyìí, ó yẹ dáwọ́ agbára lé mi. Mo tún fẹ́ rìnrìn àjò. Ó dá kí n sórí mi kó sọ̀rọ̀ in 2020. That's the main purpose we are praying before the Lord. Orí mi ò gbúdọ̀ burú. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìrìn àjò 2020, ó dá kó san mí, kó san mí sí ire láyé. Ó dá kó san mí sówó, kó san mí sọmọ láyé. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Olúwa, mo tún dé o. Jẹ́ kí agbára rẹ kó wọnú ayé mi. Ó yá, porúkọ Jésù. Mẹ̀kálí abakusata. Ó yá, lift your voice and pray. The Lord Jehovah God to empower you. Makanda liabo shatayabo. Lift your voice to God. The Lord Jehovah God to fill you with his power. Kí Ọlọ́run kó dáwọ́ agbára lé ọ lórí lónìí. Agbára ńlá, agbára tòkè ọ̀run wá kó bà lé ayé rẹ. As you about to journey to 2020, 20 must bring the blessing for you. Ó dá kí ọdún 20 kó múre jáde wá ni o. Bẹ̀rẹ̀ láti 19 yìí, ó dá kí orí rẹ kó sọre. Bẹ̀rẹ̀ láti 19 yìí, ó dá kí ọ̀nà àbáyọ rẹ kó là. Ó dá kí ọwọ́ rẹ kó kàn ọ́. Somebody open your heart to pray. Èèyàn kan lanu kó gbàdúrà. Ó dá kí ilẹ̀kùn ayọ̀ rẹ kó ṣí sílẹ̀. Ó dá kí ilẹ̀kùn ògo rẹ kó ṣí sílẹ̀. Ó dá kí ẹwà Ọlọ́run kó bu ayé rẹ. That the grace and the mercy of God to locate you. Somebody lift your voice to pray. Bẹ́ẹ̀ kó lanu kó gbàdúrà. Kó pe Jésù lọ́wọ́lọ́wọ́. Kí ìrìn àjò ẹ kó múre bá ọ. Kí ìrìn àjò ẹ kó mú ògo bá ọ. Ní orúkọ Jésù. Kí ìrìn àjò ẹ kó mú ìyanu bọ́ ayé rẹ. Ìtò brando ṣekayaba. Ó dá kí ọwọ́ rẹ kó tẹ oore láyé. Somebody lift your voice to God. Makoba ushataliaga. Mayakando pradekata. Mayakatoko prandeketekeda. Mayakaraba shetelebo. Lift your voice to God. Ó dá kí ìyàtọ̀ kó dé bá ayé rẹ. That the great things must happen for you. Ó dá kí ìyanu kó ṣẹlẹ̀. Ó dá kí gbogbo agbára tí ń bá ayé mi rìn àjò. Ìkàtà, every power that is journeying with my life be destroyed. Gbogbo agbára tó ń bá ayé mi rìnrìn àjò. Ẹ pe orúkọ Jésù mi tẹ wá. Gbogbo agbára tí ń bá ayé ọmọ mi rìnrìn àjò. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń bá ayé mi rìnrìn àjò. Ó yá, ó yá, ó yá, ó yá, màmá bolo wà. Orúkọ Jésù. Every power that is journeying with my life. Gbogbo agbára tó ń bá ayé mi rìnrìn àjò. Ẹ gbàdúrà ìkà tó bragadabo. Ó dá kí ọkọ parẹ́ sínú ọdún yìí ní orúkọ Jésù. Gbogbo agbára àṣetì. Every power of failure, every power of hindrances, every power of obstacle. Gbogbo agbára tó ń bá ayé mi rìnrìn àjò. Orúkọ Jésù. That very thing that is going on in your life. O mọ tó ń jà ọ́, o sì mọ tó ń ṣe ọ́. In Jesus' name we pray. I want you to know one thing very well. I don't know what is going on in your life. Èmi ò mọ tó ń ṣe ọ́.
O tiẹ̀ lè sọ tó ń ṣe ọ́, kó tiẹ̀ má yé mi dáadáa. Mo lè máa gbá kí ló ń sọ, kò yé mi dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà sọ̀rọ̀ mi understand mi, kò yé mi o. Ìdí tí ò fi yé mi pé kò, I'm not in your shoe, mi ì sí ń bẹ̀, so mi ì mọ̀, so mi ì mọ̀ dáadáa. I'm not in your shoe, so mi ì mọ̀. Ẹni tí nǹkan ṣe ni ló mọ̀ pé nǹkan ń ṣe òun. Bẹ́ẹ̀ ni, ẹni tí nǹkan mú ló mọ̀ pé nǹkan mú òun. Ẹni tó mú àmúbọ́, tó mú àmúbọ́ lórí ọkọ ló mọ̀ pé òun rà àmúbọ́. Gbogbo àwọn tó gbé wọlé kọ́ lọ́wọ́ kan tó yẹ pé mummy, mummy, wọ́n ti lọ́wọ́ kan náà park ẹ̀ wọlé. Ẹni tó lọ́wọ́ kan tán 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 tí ò rí bí park sí, ó mọ̀ pé nǹkan ń ṣe òun. Ẹni tí nǹkan ń ṣe ló mọ̀ sẹ́. Bẹ́ẹ̀ ni arákùnrin yẹn, ọdún 38 years ló fi wà níbẹ̀, kò sẹ́ni tó ṣàánú ẹ̀. For good 38 years the man was in one circle. Ojú kan ló dúró sí. Ayé ò mọ, ayé ò mọ tó ń ṣe. Ṣé bí wọn bá tiẹ̀ ṣàánú ẹ̀ pé arákùnrin o mà ti pẹ́ ń bì, you have been here for so long, ó ti pẹ́, ó ti dàgbà ń bí, èèwọ̀ kọ́kọ́ tiẹ̀ lọ wọnú omi yìí lọ, èwo ló ka ayé pẹ̀lú ẹ̀? Wọ́n jù ú lẹ̀, ó ní wọ́n á tún ṣáájú òun. Ṣèbí wọ́n á tiẹ̀ wò pé you are the chairman here, you have 38 years being here. Ó ní tóun bá fẹ́ wọnú omi yẹn, àwọn àmì àtún ṣáájú òun wọbẹ̀ lọ, wọ́n á tún jù. Ayé ò sì rò pé ẹ jẹ́ man that been here for 38 years, àfi tí Jésù pàdé ayé ẹ̀. Kò sẹ́ni tí ó ṣàánú rẹ àfi tọ́lọ́run bá ṣàánú rẹ. Kò sẹ́ni tó mọ ohun tó ń ṣe ọ́ bí kò wọ́ tẹ́ni tí nǹkan ń ṣe. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tí ń bá ayé mi rìnrìn àjò sẹ́, every power you about to journey to 2020, ó gbúdọ̀ tún mọ́fọ́ kú òun bẹ́ẹ̀ yí kàlẹ́ àbá ó ṣàtàyàbá. You about to journey to 2020. Àǹfààní ọdún mìíràn ti fẹ́ ṣẹlẹ̀ wá. Ó dá kó o múre jáde ń bẹ̀. Ó dá kí ọwọ́ rẹ kó bà á. Ẹ porúkọ Jésù mi tó wà sẹ́. Gbogbo agbára tí ń bá ayé mi rìnrìn àjò, ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń bá ayé àwọn ọmọ mi rìnrìn àjò, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí àjòjì, gbogbo ẹ̀mí kẹ́mìí yìí kàtó bragadagaba èyí tí ayé fi ń ṣọ́ ayé mi, ní orúkọ Jésù. Gbogbo ẹ̀mí kẹ́mìí tí ò fẹ́ fi àyè gba ìran mi pé nínú ìran yìí pé ò lè rí nǹkan kan, áńdàlì àbò ṣàtòyàbá. Gbogbo agbára kágbára, gbogbo ipákípá, gbogbo ètekéte èyí tí ò fẹ́ fààyè gbà mí, gbogbo ohunkóhun èyí tí ò fẹ́ yàǹda sínú ayé àwọn ọmọ mi kó ríre músẹ́, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yẹ pòórá lónìí. Olúwa sọ agbára náà dasán. Yíká brando tó kayaba. Olúwa bà agbára náà jẹ́. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára, every power that is journey with me, gbogbo agbára tí ń bá iṣẹ́ mi dàpọ̀, ní orúkọ Jésù, àkókò mọ̀ ti tó. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Destroy by fire, destroy in the name of Jesus. Ask the Lord to destroy such power in your life. Tell the Lord, Mato brende shakayabo, limprendo to pranda kata, lisekete liboko paraba, matoko prendo sekelabo. Borúkọ Jésù, gbogbo agbára tí ń bá iṣẹ́ mi rìnrìn àjò, gbogbo agbára kágbára, gbogbo ipákípá, in Jesus' name we pray. I'm not going to take much of your time. Mi ní gbà alákòókò. But I'm coming back by 12 again. Hallelujah. No, don't let me come by 12. Let me come by 1. That's okay. Because if I should be back by 1 now, tí sùn púpọ̀. So then wake up and sleep and you pray. Àdúrà ní ń gbà. Ìbò tó ẹni tó bá lè ṣoògùn. Àwọn tó ń ṣe oògùn, wọ́n ń ṣe dáadáa. Àwọn tó ń ṣoògùn, wọ́n ń ṣe dáadáa, wọ́n ń náwó sí dáadáa. Ìwọ tó sì ṣe nǹkan kan, wàá gbàdúrà ni. Kò sẹ́ni tó fẹ́ borí ogun tí ò ní gbàdúrà àfẹn tí ò bá lógun. Kò sẹ́ni tí ò sí lógun àfi tí ayé bá ń tara ẹ̀ nìkan lókù. Ẹni tí ò bá lè ṣògùn, wàá gbàdúrà. Àfi tí ayé bá ń tàn yàn. Ẹni tó ń ṣògùn, wọ́n ń ṣe dáadáa. Wọ́n sì ń ṣe ẹlòmíín fọmọ ó ń ṣe orí Nàìjíríà ló ti wà náà. Ó ń ṣe kò ń ṣe àbí Caribbean ni ọ ni. Caribbean gan ń ṣá sí. Bẹ́ẹ̀ Caribbean àwọn gan náà ń ṣá sí dáadáa. Torí mo ti jẹ ìyẹ́ mo lọ bẹ̀, wọ́n ń ṣá sí. Àwọn náà wọ́n ń wó bí àyàn níbẹ̀ náà. Wọ́n ń wó bí àyàn náà. Àwọn náà ń bà tìyàn jẹ́ o. Bẹ́ẹ̀ ni dáadáa, wọ́n ń wó bí ìbí nǹkan tán kó kó Áfíríkà làwọn náà mọ̀.
Wọ́n ń ṣògùn, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣògùn dáadáa. Àwọn náà ń ṣe ògùn ní àwọn Caribbean yẹn, àwọn náà ń ṣe tiwọn náà. Lókà kò ṣá èyìnbó gan náà ń ṣe. Má fojú de èyìnbó mi, èyìnbó mi má fojú de, yóò bá tolú ẹ jẹ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Ní èyìnbó mi tó wó yẹn, tó bá fojú di ẹlòmíì ni wọn yóò ran ẹlòmíì sọ̀rọ̀ kíákíá. Ẹ̀mí èṣù kan náà ni gbogbo ẹ, kò sí lè tó yàtọ̀ mẹ́. Kò bá máa sọ fònẹ́ fònẹ́ kò tí kankan. Ẹni tí yẹn bá fara ẹ̀ fún ni, ẹni tí yẹn bá fara ẹ̀ fún, onírú ẹni tẹ́ bá fara ẹ̀ fún, òun ni yóò jẹ́ is your master. Kó fara ẹ̀ fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó jẹ́ ọ̀gá rẹ̀. Kó sì fara ẹ̀ fún nǹkan míì. Àní porúkọ Jésù sẹ́, gbogbo tó ń bá ayé mi rìn àjò, every power that is journeying with me, èyí tó mú àṣetì wá, tí ń mú àmúbọ́ wá ní gbogbo ọ̀nà, àní gbogbo tó ń bá ayé mi rìnrìn àjò, whatever thing that is working with me, èyí tó mú ìtìjú wá lórí ayé mi gbogbo, ohun tó ń bá ayé wọ́n ló mọ tó ń ṣe ọmọlé mi ò mọ̀. Ohun yẹn fẹ́ kó o sọ fún Ọlọ́run. Ohun tó ń bá ayé mi rìnrìn àjò, èyí tí ò jẹ́ n rí nǹkan mú láyé, èyí tí ò fẹ́ kó rí rọrùn fún mi, ohunkóhun tó ń bá ayé mi rìnrìn àjò, ẹ gbọ́ Olúwa lónìí, ó yẹ pòórá. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo tó ń bá ayé mi rìn àjò, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Every power that is journeying with you, gbogbo tó ń bá mi rìnrìn àjò, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù, ó yẹ pòórá lónìí, ẹ pòórá lónìí, ẹ pòórá lónìí, ẹ pòórá lónìí. Ask the Lord to destroy it. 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 Whatever thing that is, whatever power that is journeying with you, ohun tó ń bá mi rìnrìn àjò, ohun tó ń bá ayé mi rìnrìn àjò, Olúwa yà mí ń pa lónìí. Ọwọ́ àṣetì ni, ọwọ́ àmúbọ́ ni, ọwọ́ ẹ̀gàn ni, ọwọ́ ìtìjú ni, ní orúkọ Jésù, ọwọ́ àìláṣeyọrí ni. Ẹ gbàdúrà. Tí ń bá ayé mi rìnrìn àjò, you about to journey to 2020 again. Ikarabako sato bradagaba. Ẹ gbàdúrà, ẹ porúkọ Jésù. Gbogbo tó ń bá ayé mi rìnrìn àjò, gbogbo tó ń bá ayé àwọn ọmọ mi rìnrìn àjò, every strange power, every strange spirit, every strange covenant, ní orúkọ Jésù, upon me today, let God destroy it. In Jesus' name we pray. I see somebody asking me what time. I know this after 7. I don't know. 1 o'clock, 1 a.m. in the morning. I think should be 1 a.m. in the morning, should be around 6 in London. I think probably 7 in Nigeria. Look at the world time, 1 a.m. Eastern time in America. So you can check the time. I don't know, me more time to hear you are. So you look at it. I know it's 1 o'clock. I'll be back by 1. So I'm not going to take much of your time. Nítorí ẹ̀yin tẹ́ wà ní lóru yìí, lóru, ẹ̀yin tẹ́ wà lóru, mo fẹ́ kẹ́ fi gbàdúrà yìí. Ṣùgbọ́n tó bá di òru, ẹ ti wà láàárọ̀. Ẹ ká pe orúkọ Jésù. Bí pé ìgbà tí ọmọ ènìyàn sùn ni ọ̀tá wá. Kò ń ṣe òru yẹn náà ló ń sọ nípa yẹn. Ó ń sọ nípa sleep, oorun náà ẹ̀mí. Kò ń ṣe oorun ojú oorun nìkan náà. Nígbà tí èèyàn náà sùn náà o, ọ̀tá náà máa ń múyàn lójú àlá, lójú oorun náà o. Because wọ́n mọ̀ pé ìgbà yẹn ni o wà weak, you are not awake. Ọ̀tá náà wá lára ọ̀tá náà máa ń ṣèyàn lójú oorun, wọ́n ṣèyàn lójú àlá. Ọ̀tá ní ìgbà tó lọ́nà bá fẹ́ bẹ́ẹ̀ náà sọ̀rọ̀ náà, ìgbà tó bá sùn lọ́lọ́ náà fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, torí ó mọ̀ pé ìgbà yẹn ló fẹ́ bẹ́ẹ̀ mí ẹ̀ sọ̀rọ̀. Rántí pé ìgbà tí Ọlọ́run fẹ́ dá Ádámù, ó fi oorun èjìká kún Ádámù kó tó mú Éfà jáde. So nígbà tí èèyàn bá sùn náà, ní tí ń ṣe ó lágbára lọ́pọ̀lọpọ̀ náà. Spiritual sleep, physical sleep, both. When you are asleep spiritually, tí èèyàn bá sùn nú ẹ̀mí, tí ò jẹ́ aládùúà, tí ò jẹ́ tó súnmọ́ Ọlọ́run, tí ò jẹ́ tó ní òye ti Ọlọ́run, ọ̀tá náà lè gbáyàn, ó lè fún yàn nígbò kàsà. Ìkejì, ní ìgbà tí èèyàn bá sùn physically, ní ìgbà míì ọ̀tá mọ̀ pé ńgbà yẹn ló sùn, but tí ẹ̀mí rẹ kò láti kọ́kọ́ di iná tẹ́ pé your spirit itself is awake. Ẹ̀mí rẹ jínú ẹ̀mí, ó lè sùn, ṣùgbọ́n ẹ̀mí rẹ jínú ẹ̀mí. Ẹ porúkọ Jésù. Gbogbo tó fi òru wọlé nínú ayé mi, ohun tí ayé pè sínú ayé mi lóru èní, ẹ fi òru èní jáde.
With everything that comes into your life at midnight. Gbogbo tó fi òru wọlé ní ìgbà tí mo sùn, ọwọ́ kọ́wọ́ tó wọnú ayé mi o. Ọwọ́ alágbára tó wọnú iṣẹ́ mi wá. Yí kàtà gbogbo agbára tó bá ayé mi sọ̀rọ̀. Ẹnìkan lójú àlá ti sọ pé kò lè ṣe rere, yóò sì ṣẹlẹ̀ fún bẹ́ẹ̀. Ẹ porúkọ Jésù. Gbogbo tó wọnú ayé mi lóru. Gbogbo tá a fòru ṣe nú ayé mi lóru èní. Olúwa fọwọ́ agbára bàjẹ́. Yíkàlà bàbá ó sàtáyà. Lípragadaba kó ṣàtà. Ọlọ́run fi òru rìn kọjá ní Íjíbítì kí ilẹ̀ tó mọ́, the Egyptians wọ́n mọ̀ pé nǹkan ti dé bá wọn. Ọlọ́run fi òru rìn kọjá. Ẹ porúkọ Jésù. Ọlọ́run fi òru eléyìí rìn kọjá. Olúwa fi òru rìn kọjá nú ayé mi. Ẹ porúkọ Jésù. Ìwọ ogun àmúbọ̀ yóò gbúdọ̀ tó bá mi rìnrìn àjò 20 o. Ìwọ ogun àṣetì yóò gbúdọ̀ bá mi rìnrìn àjò 20. Ní orúkọ Jésù, ẹ fi òru èní rìn kọjá. Ikalababa shando bragaba. Lift your voice at this midnight hour. Let Jehovah God move on your behalf. Let God move on your behalf. Lóru èní, ẹ fi òru ìrìn kọjá. Kẹ́ ẹ mú ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́. Ẹ fi òru èní rìn kọjá. Kẹ́ ẹ gbẹ̀tọ́ mi fún mi. Ẹ fi òru rìn kọjá. Likali abashaida. Rusadobakata. Menko prendo kapila kaba. Lisekete libokompara. In Jesus' name we pray. You know where you're from. Even though I'm talking to everybody generally, whether you are from Nigeria or whether you are from Ghana, whether you are from anywhere, you are from everywhere in life. I want you to lift your voice to God and tell the Lord that Lord should destroy tonight every battle of enemy. Mo fẹ́ kó dìde, fẹ́ kó porúkọ Jésù. Olúwa, bà gbogbo agbára ọ̀tá jẹ́ nínú ayé mi lónìí. Olúwa, yí gbogbo agbára ọ̀tá dànù nínú ayé mi. Níbo Fáráò ti rí tiẹ̀? Ìgbà tí Ọlọ́run ju ọ̀pá sílẹ̀, níbo ló ti rí tiẹ̀? Níbo Fẹ́rò ti rí tiẹ̀? Ìgbà tí Ọlọ́run sọ fún Mósè pé kó ju ọ̀pá sílẹ̀, ṣùgbọ́n Ọlọ́run la sọ pé ó ń sọ̀rọ̀ yẹn. Tí ọ̀pá Mósè tó di ejò, kí ni Fáráò sọ? Oníṣẹ́ yẹn ni. Níbo ló ti rí agbára tó fi ṣe? Ṣèbí agbára Ọlọ́run yẹn fi ju tiẹ̀ lẹ̀. Òkè àpá tó yẹ pé yẹn ni nà ẹ pé yẹn ló ń sọ. Àwa náà ní gbẹ̀ǹkẹ́ gbẹ̀ǹkẹ́ ń bì. Àwọn náà ní gbẹ̀ǹkẹ́ gbẹ̀ǹkẹ́. Ó ní kó ju tiẹ̀ náà, ó ní ẹ jù lẹ̀. Àwọn náà ju tiẹ̀ lẹ̀. Ṣùgbọ́n agbára Ọlọ́run ju agbára Sàtánì lọ. Agbára Ọlọ́run gbé ọ, ó gbé gbogbo ọ̀pá, ó gbé mì. Ọlọ́run fi àjùlọ hàn. Ẹ porúkọ Jésù. Owó tó pọ̀ ní pàtàgbára. Fi àjùlọ yan ohun tó ń ṣe mí lónìí. Ogun àìrọ́mọbí tó ń jayé mi. Ogun àìrọ́kọ èyí tí ń jayé mi. Ogun àríṣẹ́ṣe èyí tí ń jayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí kó rówó ná, tí ò fẹ́ kó rówó ná. Ogun tí ò fẹ́ kó débi ayọ̀ rẹ. Olúwa fi àjùlọ jẹ́ ogun tí ń jayé. Ọlọ́run fi àjùlọ hàn Fáráò. Ogun yóò mo ní kí ní ò gbúdọ̀ tún ṣẹlẹ̀. Ìrìn àjò ẹ̀ for 20 as you commit into the hand of God. He said, "Commit your way unto the hand of God, and the Lord will see you through." Commit your life to the hand of God. How do you do that? How do you do that? By talking to Him. Báwo ló ṣe fẹ́ ṣe yìí? By talking to God. Ẹ porúkọ Jésù. Olúwa fi àjùlọ yan àṣetì yìí. Àṣetì fi àṣetì yìí. This failure and stagnancy, disappointment and backwardness, failure in every areas of life, in the name of Jesus. Father, reveal your supremacy. Father, reveal your supremacy. Ní orúkọ Jésù, fi àjùlọ àṣetì tí ń bẹnu ayé mi. Olúwa fi àjùlọ yan ìdí fi hàn ìdíwọ́. I don't know what is going on in your life. Kí ni ẹ̀gẹ́ mo fẹ́ kó sọ? In Jesus' name we pray. Ẹni tó bá tíyàn lọ sọ̀rọ̀ doctor tó ní doctor nǹkan fẹ́ kó fi múra pé doctor, ọwọ́ yìí ni ká bá mi wò. Kí doctor fi ọwọ́ lẹ̀, ẹsẹ̀ ni. Èèyàn sọ fún doctor pé doctor, yẹ mọṣẹ́ ṣá, ẹ mọṣẹ́, torí mo sọ pé ọwọ́ ni, ṣùgbọ́n èyí sọ pé ẹsẹ̀. Ẹ o, ohun tó ń ṣèyàn lè ń ṣèyàn, ohun tó ń ṣe ọlùmọ̀, òun náà mo fẹ́ kó tẹnu mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tí n bá sọ pé owó nìsín, owó ń ṣe problem, kò ń ṣe owó ní problem ẹ.
Ṣùgbọ́n o mọ tó jẹ́ problem. Tí n bá sọ pé ìwé ìgbélùú, ah, no, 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 that's not my problem. I'm not praying for papers, but this is what it is I'm praying for. Nǹkan kan ṣá, nǹkan kan, there is always certain, you always see, we always experience the physical thing, but the spiritual thing behind it. I know sometimes many people walk in the ignorance of things. Àwọn èèyàn ní àìní òye, àìní òye máa ń tìyàn sínú ogun gbà míì. Ṣùgbọ́n àti àìní òye náà, ṣùgbọ́n Sátánì náà ní ràyàn yé o. Sátánì náà ní ràyàn yé. Sátánì ní ra ọ̀pọ̀lọpọ̀ yé. Bẹ́ẹ̀ nítorí ó fẹ́ ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àìgbọ́ràn, spirit of disobedience, àìgbọ́ràn sí Ọlọ́run, àìgbọ́ràn. Do this, you say you are not going to do that. Do that fún kí èṣù náà kó lè mú ìlérí rẹ̀ ṣẹ ni. Àní ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí eléyìí kó dúró. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì in Exodus chapter 14 verse 13. Exodus chapter 14 verse 13. And the Lord said to the children, and the Moses said unto the people, "Fear ye not," ẹ má bẹ̀rù, "and stand still." Ẹ dúró jẹ́, and see the salvation of the Lord. Ẹ dúró jẹ́ kẹ́ sì rí ìgbàlà Ọlọ́run. And which he will show to thee today. Èyí tí ó fi hàn lónìí, for the Egyptians, àwọn ará Egypt o, whom ye have seen today, èyí tí ẹ rí lónìí, ye see them again no more forever. Egypt tó bọ́ jáde tí mo sọ kó fi ọ́lẹ̀ tó lóun ò ní fi ọ́lẹ̀, tó tún tẹ̀lé yín jáde. Mo ní Fáráò ó tún tẹ̀lé àwọn ọmọ Ísírẹ́lì jáde pé àní ẹ mú wọn, wọn ní lọ. Ọlọ́run ló ní kó fi wọ́n lẹ̀ o. Wọ́n ní wọn ní lọ. Ẹ ṣùrùbò wọn kẹ́ ẹ pa wọ́n. Ṣùgbọ́n Ọlọ́run ní pé ẹ ń tẹ́ ẹ rí lónìí o. Àǹdà yàbò kàpá yàbá. Àwọn ọmọ Ísírẹ́lì náà ò dákẹ́ o. Wọ́n ní Fáráò kan máa juwọ́ sí Fáráò. Wọ́n ké pe Ọlọ́run pé, ah, ikú rè, Ọlọ́run gbà wá o, Ọlọ́run gbà wá o, Ọlọ́run gbà wá. And they said in verse 11, and they said unto Moses, because there is no grave in Egypt. Ṣé kò sí ibojì ní Egypt ni? Hast thou taken us away to die in the wilderness? Ah, ìjẹ́ o fi wálẹ̀ káwọn wá kú sínú aginjù yìí? Wherefore thou dealt with us to carry us forth out of Egypt. Ó mú wa jáde. Look at it very well. And Israel cry out. Look at it very well. Israel ò dákẹ́ o. In verse 10. And the Israel cried out unto the Lord. Wọ́n ké pe Ọlọ́run. Wọ́n náà ó ké pe Ọlọ́run ni. Ẹ porúkọ Jésù. Ìwọ ogun àrọ́mọbí o. Ìwọ ogun àìríṣẹ́ ṣe. This battle of failure, stagnancy and disappointment. Ètò tó fẹ́ bá mi rìnrìn àjò 20. Rí kàtólì àkàpáyàgà. Ogun tó lóun ò ní gbà. Tó lóun òun máa fi ayé àwọn ọmọ mi ṣerú lọ ní. Ní orúkọ Jésù. Àní ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ogun tó ti ṣe tí ó ti sapá tó yẹ kó sà títí tí ipá rẹ̀ ò ká. Yìí làbà kó sà tó ń bọ̀rọ̀gàdà. Wọ́n ti gbọ́ ń gbò, wọ́n ti gbọ́ ọmú, wọ́n ti gbá gbogbo ẹnu rẹ̀. Rí pàtó kàkàtà. Ogun tó gbàwẹ̀ títí tí kò tí ò lọ. Ẹ porúkọ Jésù. Ọlọ́run Ísírẹ́lì, ó yá bá ń fi òpin sí. Let the Lord consume such power. Ogun ilé, ogun ilé bàbá èyí tí ò fẹ́ kórí mi ga sókè. Ogun ilé ìran èyí tí ò fẹ́ kí ọwọ́ mi tẹ̀hún rere. Ẹ gbàdúrà, ẹ porúkọ Jésù. Jẹ́ kí ogun ìṣẹ́, ẹ jẹ́ kí ogun ìṣẹ́ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bíbélì wípé ta ló wọlé alágbára lọ bí kò ṣe pé kọ́kọ́ di alágbára yẹn? That is secret of deliverance. Àṣírí ìtúsílẹ̀ nìyẹn. Ọlọ́run Jésù sọ, Jésù ló kú sọ, Jésù ló sọ, ó ní ta ló máa wọlé alágbára lọ bí kò ṣe kọ́ mú alágbára tí ò kọ́ dé. That is that ìtúsílẹ̀ bẹ̀rẹ̀ from that. That is what tó bá ń wá ìtúsílẹ̀. I'm looking for deliverance, I'm looking for deliverance. That's the first thing, from deliverance from the hand of the enemy. Ọ̀tá láti kọ́kọ́ sọ agbára nù. Tí ọ̀tá ò bá sọ agbára nù, èèyàn ò lè kó ní ìkógun o. Ohun tó gbà lọ, èèyàn ò lè gbà á.
Jésù ló sọ, and that's the secret to come out. After you apply the word of God nínú àdúrà, you apply the word of God, ó ń ta ní ó wọlé alágbára lọ. Who can enter into a strong man's house? You first bound the strong man. Wà á kọ́kọ́ di alágbára yẹn. Ẹni tí ń ṣe ọ́ láti kọ́kọ́ sọ agbára nù lórí rẹ̀. Fáráò ó sọ agbára nù kí àwọn ọmọ Ísírẹ́lì kó tó kọjá lọ. Ó sọ agbára nù. Ọlọ́run rì sínú omi yányán ẹ ò kó tó jẹ́ kán kọjá lọ ni. Ká ní kò sọ agbára nù, á tún bá wọn rìn jáde kó ń bẹ̀, á mú á pa gbogbo wọn dànù. Ẹ porúkọ Jésù. Olúwa, sọ agbára ọ̀tá di asán lórí mi. Every weapons of enemy. Kó bá yẹ pé ìbínú ló ń lò fún ọ tó fi ń gbáre sọnù lọ́wọ́ ìbínú. I'm talking to somebody right now. Ẹ pé lójú àlá ló ti ń gbáre, ẹ pé àṣepọ̀ ojú oorun ni yìí kàdó àbàkó ṣàtó bragada. Ohunkóhun tó bá ń lò fún ọ, ẹ ká pé ọ̀rọ̀ òdì ni, ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ni èyí tí ọ̀tá ń lò fún mi, tó ẹ pé ẹ̀ṣẹ̀ ni, ohunkóhun yóò sọ agbára nù lórí mi lónìí. Ẹ porúkọ Jésù, irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Let every weapons of enemy be destroyed tonight. Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Let the weapons of enemy be destroyed. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Let the weapons of enemy be destroyed. Porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Let the weapons of enemy be destroyed. Can you lift your voice to pray? Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Let the weapons of enemy be destroyed. Ikapalo sando bragada. Let the weapons of enemy be destroyed. Ikaprando kapaya. That weapons of enemy that is causing failure, that is holding your glory. Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Màmá, gbàdúrà porúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Let the weapons of enemy be destroyed. Ẹ gbàdúrà sẹ́. Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn lórí ayé mi kó dasán. Let the weapons of enemy. Gbogbo irinṣẹ́ tí ọ̀tá ń lò láti jà mí lólè ohun rere. Ẹ jẹ́ kí irinṣẹ́ tí ọ̀tá ń lò láti dí mi lọ́wọ́ ohun rere. Ẹ jẹ́ kí irinṣẹ́ ọ̀tá ń lò, àìsàn nù àgọ́ ara ni. Ní orúkọ Jésù, rí kàtàndèrè bòkàpáyà mẹ̀tọ́nbrẹ̀dẹ̀kẹ̀tẹ̀kẹ̀fọ̀. Àní gbàdúrà. Ẹ jẹ́ kí irinṣẹ́ òkùnkùn, mo ní kó bàjẹ́. Ẹ jẹ́ kí irinṣẹ́ ọ̀tá láti jẹ́ ọmọ mi lólè ní orúkọ Jésù, láti mú ìnira wá. Ẹ pọ orúkọ Jésù. Ẹ jẹ́ kí gbogbo irinṣẹ́ òkùnkùn, mo ní kó di asán. Let the weapons of enemies, ní orúkọ Jésù, gbogbo irinṣẹ́ òkùnkùn, mo ní kó bàjẹ́ ní orúkọ Jésù. Gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé mi lónìí, gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ayé àwọn ọmọ mi, gbogbo irinṣẹ́ òkùnkùn, every weapons of enemies, gbogbo irinṣẹ́ òkùnkùn ní orí iṣẹ́ mi lónìí, gbogbo irinṣẹ́ òkùnkùn nínú ilé mi, gbogbo irinṣẹ́ òkùnkùn, ìkàpárò sáìnà mato brando kata liprendo shekeleboa liprando koprandaya liketorigaba. Let the weapons of enemy destroy tonight, destroy tonight, destroy tonight. Every weapons of enemy that is using to rob me. Èyí tó fi ń lò láti jà mí lólè. Every weapons of enemy. Èyí tó fi ń dá iṣẹ́ mi dúró ní orúkọ Jésù. Every weapons of enemy that don't want me to excel. Èyí tí ò fẹ́ kí n ju ibi tí mo wà lọ ní orúkọ Jésù. Every weapons of enemy that don't want me to see the glory of God. Èyí tí ò fẹ́ kí n rí ògo Ọlọ́run. Every weapons of enemy tí ò fẹ́ kí n gbádùn orí Ọlọ́run alààyè. In Jesus' name we pray. As the Lord, Lord, I pray. Lord, kò tí ì late jù. Let all what that belongs to me be given to me. Jẹ́ n tó jẹ́ tèmi kó mú lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ohun tó jẹ́ tèmi, Olúwa, mú lé mi lọ́wọ́lọ́wọ́ lọ́ba yìí. Gbogbo ohun tó jẹ́ ti tèmi lónìí, Olúwa, mú lé mi lọ́wọ́. Gbogbo tó yẹ kó fi lò, tó yẹ kó fi lò gbà láyé. Gbogbo tó yẹ kó fi gbádùn, tó yẹ kó fi mìlíkì. Gbogbo tó yẹ kó fi Ọlọ́run ò wá dọ́ ẹ o, kò wá dọ́ fún ya. Ọlọ́run ò dẹ́nikẹ́ni fún ya o. Wọ́n ló èèyàn lè fìyà jára ẹ̀. Jábèsì ó ké pe Ọlọ́run, Ọlọ́run gbàánú ìyà. Kò sẹ́ni tó bá ké pe Ọlọ́run tọ́lọ́run ò ń gbàánú, àfẹ́ni tó bá dákẹ́ tí ẹ bá dákẹ́.
Ó ní ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Ẹ tó bá dákẹ́, tó bá ní ìyà lára pé Ọlọ́run ló fìyà jẹun, Ọlọ́run fìyà jẹ, ọ̀tá ní ń fìyà jẹ o. Ọlọ́run ló ṣe lè fún mi. Báwo ìwọ ló kọ Ọlọ́run? Kí lọ́lọ́run fẹ́ achieve ní failure ẹ? Kí lọ́lọ́run fẹ́ achieve nínú failure èèyàn? Kí ló fẹ́ gbà ń bẹ̀? Pé o kàwé kó má fi ríṣẹ́ ṣe. O wà lórílẹ̀‐èdè kankan, kí ló Ọlọ́run, kí ló fẹ́? Ọlọ́run ti ju gbogbo yẹn lọ náà. Ọlọ́run ti ju gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn lọ pé Ọlọ́run ló ń fìyà jẹ mí. Ọlọ́run kọ́ ló ń fìyà jẹ, ọ̀tá ní kóyà mọ́ o. Ó ní when I call upon the name of the Lord, my enemy will turn back from me. Nígbà tí bá ké pe Ọlọ́run, and this I know that the Lord is with me. Nígbà tí bá ké pe Olúwa, ọ̀tá mi yóò dẹ̀yìn. Èyí dẹ̀bi dá mi lójú pé Olúwa wà pẹ̀lú mi. Ẹ ké pè mí, Bíbélì náà ló sọ, ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn. Even though Bíbélì sọ pé open your mouth widely, lánú rẹ gbòòrò. Ó ní èmi ó sì kún, I will fill it. Open your mouth widely and I will fill it. Ké pè mí, wàá pè é ní ẹ, wàá pè é ẹ o, you call upon him. Ẹ porúkọ Jésù. Gbogbo ipá tó ń fìyà jẹ ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ipá tí ò fẹ́ kí n láyọ̀ ohun rere, that don't want to enjoy good things in life. Gbogbo ipá tí ò fẹ́ kí n láyọ̀ ohun rere, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ wọlẹ̀ lọ. Gbogbo ipá tí ò fẹ́ kí n láyọ̀ ohun rere lóru èní, Olúwa bá mi jókòó wọlẹ̀ lọ. Gbogbo ipá tí ò fẹ́ kí n múre jáde, tó fẹ́ máa gbọ́, ó fẹ́ fi àkókò rẹ̀ ṣòfò. Ọjọ́ ń lọ, ohun tó yẹni ló yẹni. Ah, ohun tó yẹni ló yẹni. Ìgbà tó bá wà lọ́dọ̀ langba ni kó o gbádùn. Nígbà tó bá gbádùn ẹ, nígbà tó tún dárúgbó, arúgbó rẹ gẹ́gẹ́ wọn àti fẹ́ kó o tún gbádùn. Ní arúgbó rẹ gẹ́gẹ́ wọn ìkẹtọ wọn ti fẹ́ kéèyàn tó gbádùn. Ṣé ni wọ́n tẹ̀ tí ṣe pé àgbà tó wá dàgbà nítorí ká ó yẹ ká wá fi mí lẹ̀ báyìí ó níbo ọ̀tá òun fìyàn lẹ̀, Ọlọ́run ní gbàyàn. Ẹ pọ orúkọ Jésù, ẹjọ́ wọlẹ̀. Gbogbo májẹ̀mú èpè ní orúkọ Jésù, mo májẹ̀mú tí ń tẹ̀lé ayé mi kiri, gbogbo ọ̀rọ̀, gbogbo èṣe á kàn máa ṣẹlẹ̀, á kàn máa ṣẹlẹ̀, á kàn máa rí bẹ́ẹ̀ lọ. Gbogbo májẹ̀mú, every covenant that is following my life, gbogbo májẹ̀mú má ṣe rere, gbogbo májẹ̀mú má yanjú, gbogbo májẹ̀mú má dire, ó yá pé orúkọ Jésù. Gbogbo májẹ̀mú má dé bẹ́ẹ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, ẹ pòórá, ẹ pòórá, ẹ gbáre mi fún mi, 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 ẹ gbáre mi fún mi. Ẹ porúkọ Jésù, ẹ gbáre mi fún mi. Olúwa gbére mi lé mi lọ́wọ́. Ẹ porúkọ Jésù dáadáa, ẹ gbáre mi fún mi lọ́wọ́ adínilọ́wọ́ ní orúkọ Jésù, lọ́wọ́ adènà ẹni ní orúkọ Jésù, lọ́wọ́ adínilọ́wọ́, lọ́wọ́ adènà ẹni. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìgbà tí mo ti wo Dáníẹ́lì, tí mo ti wo the book of Daniel and I look at the story very well, ọ̀pọ̀lọpọ̀ làdúrà tọ́lọ́run ti dáhùn o. Ọlọ́run ò ní ọ̀pọ̀lọpọ̀ ní àdúrà tí Ọlọ́run ti dáhùn. Ọlọ́run òróró, Ọlọ́run òróró, èèyàn ló burú. Ọlọ́run òróró, èèyàn ló burú. Ọlọ́run kò kí ló fẹ́ parí school fún tọ́lọ́run fẹ́ kó má ríṣẹ́ ṣe? Ìwọ ló kọ́ lọ́hùn ń bẹ̀ pé ọmọ yẹn lọ sí school mi tẹ̀ jẹ́ kó ríṣẹ́ ṣe. Ọmọ yẹn wà kò ní lọ́kọ. Nígbà tó fẹ́ kó lọ́kọ, tó gbénú sínú ẹ̀, tó fẹ́ kó bímọ. Kí lọ́lọ́run fẹ́ derive ń bẹ̀ pé ojú orílẹ̀-èdè kó má ní ìwé, kí àwọn ẹgbẹ́ ẹ máa kọjá ẹ? Kí lọ́lọ́run fẹ́, kí láyọ̀ Ọlọ́run ń bẹ̀? Bó ṣe tó yẹn, bó ṣe lágbára tó yẹn, inú adẹ̀ máa dùn fún àṣetì inú ayé èèyàn. Kò ń ṣe Ọlọ́run tá à ń sìn. Ìfẹ́ ni Ọlọ́run. God is love. Lóòótọ́ Ọlọ́run ó lágbára ní ogun. He will judge every sin. That's part of him. Ọlọ́run máa sọ̀yàn sọ́run àpáàdì sókè, part of him ni. Ṣùgbọ́n kí ló fẹ́ gbà pé kò dáwọ́lé iṣẹ́ kíṣẹ́ ẹ má grow? Kí lọ́lọ́run fẹ́ enjoy bẹ́ẹ̀? Ọmọ iṣẹ́ ti bàjẹ́, ẹ ó da iṣẹ́ ẹ bàjẹ́, ẹ ìwọ ló kọ́ lọ́run bẹ́ẹ̀. Kí lọ́lọ́run pẹ̀lú kíṣẹ́ ẹ bàjẹ́? Ó fẹ́ yẹ kíṣẹ́ ẹ dàgbà ni. Mo ní Ọlọ́run ò le, èèyàn ló burú o. Ọlọ́run ò rorò, Ọlọ́run ò le tó gbogbo yẹn náà, bẹ́ẹ̀ ni mo gbà. Ṣùgbọ́n èèyàn burú. Bẹ́ẹ̀ Ọlọ́run ò le o.
Ṣùgbọ́n èèyàn ló mú nǹkan lè, èèyàn ló burú gan, èèyàn burú o. Èèyàn burú jẹ́ pé ó ba tayé, á ba tẹlòmíì jẹ́. Èèyàn burú tó a máa wò ọ́, tó máa bá ọ̀rẹ́ rìn, tẹ́ ẹ̀ máa jọ sá káàkiri, tá sì máa da gbogbo ẹ̀ dànù. Ẹ o, èèyàn burú mọ́ ló ń fi ayé ẹni ṣẹrú ẹnìkan okùn táyé sọ ọmọ tó ń wọ ẹbí ẹran yìí. Mo gbàdúrà fún ọ, Olúwa kó tú ẹ sílẹ̀. I'm talking to somebody. Bẹ́ẹ̀ pé wọ́n di okùn mọ́yàn. Ọkùnrin lẹ́ni tí mò ń bá wí, ọkùnrin yìí. Bẹ́ẹ̀ pé wọ́n ń wọ ẹbí ẹran lẹ̀ ni. Mò ń wo ọkùnrin yìí. Bẹ́ẹ̀ ọkùnrin lọ́rùn ẹbí ṣéènì tó ń wọ ẹbí ká máa wọ́yàn, máa wọ́yàn lẹ̀. Lórúkọ Jésù, gbogbo okùn ọ̀tá kọ́lọ́run kó. Mo ń bọ́ ọkùnrin kan sọ̀rọ̀ lọ́wọ́, mo rí ẹbẹ́ pé kéèyàn máa rákòrò, kó wọ̀ nǹkan sí lọ́rùn, kó ń rá tó ń rá tó ń rá yìí, tó ń rá ń pálọ̀ yìí, òun rá living room yìí. Mi mọ living room yẹn tó wà bí tán gbé ẹ sí yìí, tó ń rìn, tó ń wó ẹ, tó ń wó ẹ ńlẹ̀ yìí. Ìwọ ọkùnrin yìí ò múra rárá. Living room ẹnìkan ló wà yìí, tó ń wó ẹ, ń wó ọkàn mọ́ Ọlọ́run, wọ́n ń fi ọ́ ṣe ohun tó ń fi ọ́ ṣe inú ilé yìí. Lórúkọ Jésù, k'Olúwa kó tú ọ sílẹ̀. Ọkùnrin mò ń bá wí, ọkùnrin, ọkùnrin, ọkùnrin lẹ́ni. Living room yẹn ló wà yìí tí mo tó ń wú ẹ, tó ń rìn, tó wú ẹ méjèèjì àtẹsẹ̀ bí kí wọ́n dẹsẹ̀ dílẹ̀. Kò ń ṣe living room ẹ tiẹ̀ gan ló tiẹ̀ wà yìí. Gbogbo tá a bá mú ayé ẹ so sí, ní orúkọ Jésù lónìí, Olúwa kó tú ọ sílẹ̀. Ṣàmì dáadáa, àmín. Ibikíbi tí a bá mú ayé rẹ so sí, ní orúkọ Jésù, mo ní kí Olúwa kó tú ọ sílẹ̀. Gbogbo èèyàn tó bá lọ ṣẹ̀wọ̀n pé ò ní gbà, gbogbo èèyàn tó bá ní ò ní lọbì kankan, pé ò ní dàgbà yíyà pradakata gbogbo pọ́rọ̀ sátà, gbogbo agbára tó ń lo ìyàjọ́ lórí ìrẹsẹ́, gbogbo èèyàn tí ń lo àdàbí fún ọ, ah, lórúkọ Jésù, lórí rẹ lónìí, gbogbo èèyàn kà tí ń lo àdàbí fún ọ, bí àdàbí tóun ò bá ṣe nǹkan báyìí fún ọ, àdàbí tóun ò bá ṣe nǹkan báyìí fún ọ, àdàbí tóun ò bá dúró tì ọ́, àdàbí tóun ò bá ṣe nǹkan báyìí, gbogbo èèyàn tí ń lo àdàbí èyí tó fi mú ayé ẹ mọ́lẹ̀ tí ò ní ìdáríjì, torí pé kò ní ìdáríjì, ní orúkọ Jésù, ẹgbàá rẹ kó dópin. Ṣàmì dáadáa, àmín. Ẹgbàá rẹ lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù, mo ní kó dópin. Ṣàmì dáadáa, àmín. Ẹgbàá rẹ lọ́wọ́ rẹ̀ ní orúkọ Jésù, mo ní kó dópin ní orúkọ Jésù. Ẹgbàá rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ṣẹ̀ ni o. Ṣe Sátánì náà ò dédé múyàn o? Bẹ́ẹ̀ kò mọ̀ bẹ́ẹ̀ o. Sátánì kò dédé múyàn, ó máa ń lo nǹkan múyàn ni. Oníbèrè pé ní accuser of brethren, accuser of brethren. Òun náà máa ń lo nǹkan láti múyàn ni. Òun náà dédé múyàn. Ọmọ Ọlọ́run ní ẹ̀, kò dédé wọlé tọ̀ anyhow. Kò dédé mú Job, kò lè mú bẹ́ẹ̀ yẹn, kò lè mú. Ṣùgbọ́n ó máa ń wo loophole náà nípa ẹ̀. Ok, gbogbo tó ṣílẹ̀kùn fún ogun nínú ayé rẹ lónìí, gbogbo tó ṣílẹ̀kùn fún ogun nínú ayé ọmọ rẹ, gbogbo tó ṣílẹ̀kùn fún ogun ní orúkọ Jésù, everything, but everything that opened the door for battles in your life today, let it be destroyed. Thank you, my Father. In Jesus' name we pray. I told us I'm not going to take much of our time. Hallelujah. I'm done. Now tell the Lord quickly. Tell the Lord, "Lord, visit me in 2020." Olúwa, bẹ̀ mí wò ní 2020. Ẹ kò porúkọ Jésù. Olúwa, bẹ̀ mí wò ní 2020. I want you to open your mouth and pray to God. Tell the Lord, "Lord, visit me in 2020." Olúwa, bẹ̀ mí wò in 2020. Ẹ bẹ̀ ayé mi wò fún rere. Visit me, O God. Ẹ bẹ̀ mí wò fún ohun ńlá láyé. I want you to lift your voice and pray to God. Olúwa, bẹ̀ mí wò in 2020, O God. Visit me. Ẹ bẹ̀ mí wò. Ẹ bẹ̀ ayé mi wò. Let the Lord visit you. Can you lift your voice and talk to God? Ẹ bẹ̀ mí wò ní ọdún tí mo fẹ́ wọ̀. Ẹ jẹ́ kí n dáwọ́ lé ohun rere kó yọrí o. Ní 2020, ẹ jẹ́ kí n dáwọ́ lé ohun rere kó yọrí. Ẹ jẹ́ kí n débẹ̀ kí ọ̀nà là. Ẹ jẹ́ kí n ṣe, kí n rí ṣe. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ kí n dáwọ́ lé kó yọrí. Somebody lift your voice and pray. Rípàkà pàríàbàṣà. Ẹ jẹ́ kí n dáwọ́ lé, ẹ jẹ́ ó yọrí in 2020. Ẹ jẹ́ kí èròǹgbà mi fún orin kó ṣẹ o. Your proposal for something great. Your man to prendo tokopayabo. Ẹ porúkọ jẹ́, ẹ bẹ̀ mí wò. Visit me in 2020. Ẹ jẹ́ kí n dáwọ́ lé kó yọrí.
Ẹ jẹ́ kí n ṣe kí n rí ṣe. Ẹ porúkọ Jésù, ẹ gbàdúrà. Makando brando sata liprendo to prende. In Jesus' name we pray. Look at it, Exodus chapter 18, and I will do the grace. You go and sleep and you wake up again in 2 days now. Tomorrow, I'm coming back tomorrow. I'm coming back by 1 again tonight. So you wake up again for those in America and what to gbà. So tomorrow is going to be 7 and 12, 7 and 12, or I'll push it or to 1. So Monday also is going to be the same thing, 7. We pray in the morning, and on Monday, remember, you are fasting on Monday. You are fasting on Monday. Yes. Bíbélì sọ pé ó ní nǹkan kan yóò lè ṣẹlẹ̀, there are certain things. Kò ṣe gbogbo nǹkan ló require àwẹ̀. I know that. Kò ṣe gbogbo nǹkan ló demand fún àwẹ̀. Like me, I don't really give people fasting. Ló bá pè mí, mi ń sọ fún yàn pé kó lọ gbàwẹ̀ much. I don't say that. I don't, because mo mọ̀ pé ṣùgbọ́n tó bá require àwẹ̀, wàá gbà. Ohun tó dìdà àwẹ̀, wàá gbà. I know that kò ṣe gbogbo nǹkan ló need àwẹ̀. Ìgbà míì nǹkan míì need kí you take a step, you need just, ṣùgbọ́n Bíbélì sọ pé such this very kind of thing, irú nǹkan báyìí kò lè lọ láìsí àwẹ̀ àtàdúrà. Kò ṣe gbogbo nǹkan ló ní ìdàwẹ̀ fún pé àwẹ̀, àwẹ̀, àwẹ̀. No, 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 no. Kò ṣe gbogbo nǹkan ní àwẹ̀ o. Ṣùgbọ́n Bíbélì wa sọ pé such a thing, irú nǹkan báyìí o, kò lè lọ o láìsí àwẹ̀ àtàdúrà. Náà ká wá lọ wo nǹkan tó ń ṣe arábìnrin yẹn, ká wá wo nǹkan tó ń ṣe arákùnrin yẹn tí Jésù sọ pé irú nǹkan báyìí kò lè jáde láìsí àwẹ̀ àtàdúrà. Kí ló ṣe arákùnrin yẹn? Ẹ̀mí èṣù ń dààmú rẹ̀ ni. Ẹ̀mí èṣù ń dààmú arákùnrin yẹn. Ètò gbà míì àti kékeré ẹ̀ bàbá Jésù ní béèrè pé how long lẹ̀mí tí ń dààmú bọ̀ yìí? Ó láti kékeré ni. Kí lẹ̀mí ẹ̀ sì fẹ́ ṣe fún? Ẹ̀mí ẹ̀ fẹ́ ba ayé ẹ̀ jẹ́ ni. Ẹ̀mí ẹ̀ fẹ́ ó fẹ́ ó fẹ́ ó fẹ́ ó fẹ́ ba ayé bọ̀ yẹn jẹ́ yányányá ni. Ẹ̀ Jésù wa sọ pé ah, irú nǹkan báyìí o kò lè lọ láìsí àwẹ̀ àtàdúrà o. Ìwọ ló mọ eléyìí tó ń ṣe ọ́. Hallelujah. Ẹ o, bẹ́ẹ̀ ni, ó ní irú nǹkan báyìí kò lè lọ, so wàá gbàwẹ̀ ni. Àwẹ̀ yóò sọ ọ́ di alágbára ni, yóò pa ẹran ara nù ẹ. Ìgbà tó bá ń gbàwẹ̀ gbogbo ìgbà, when you are fasting all the time, you conscious of yourself, you conscious of your lifestyle, and you more into the spirit of God, because ẹni tó bá ń gbàwẹ̀ kò ní fẹ́ sọ̀sọ̀ kó sọ lẹ́nu. So you more conscious of yourself, conscious of your environment, and when it's part of your life, before you know, you begin to live the life like that. Ohun tí àwẹ̀ máa ń ṣe nìyẹn. Praise the Lord. So ó ní nǹkan báyìí kò lè lọ láìsí àwẹ̀ àtàdúrà, láìsí irú nǹkan báyìí. Irú kò ṣe gbogbo nǹkan ní àwẹ̀, ṣùgbọ́n irú eléyìí o kò lè lọ láìsí àwẹ̀ àti èwo ló wá ń ṣe ọ́ tó mọ̀. Hallelujah. Praise the Lord. Quickly, I will let you go so you can sleep and come back again. Màá jẹ́ kó lọ kẹ́ ẹ padà wá, kẹ́ ẹ lè padà wá. And the Lord said, I will certainly, certainly return to you. That's the Lord saying to Sarah now. Unto the according to time of life, lo, Sarah thy wife shall have a son. And Sarah heard it in the tent door which was behind him. And now Abraham and Sarah were old as well, and well, striking in age, and ceased to be with Sarah after the manner of a woman. That means nothing is going on in her life anymore. Ó ti tán, kò sí nǹkan kan mọ́. Bàbá gangan, bùrágrà gangan ò gbé mọ́. Ṣé bùrágrà ni àbí bàágrà? Ẹ̀kẹ́ bàágrà ni. Bàágrà gangan kò rán mọ́. Nǹkan ti tán. Hallelujah. Therefore, Sarah laughed. Ó rẹ́rìn-ín. Ah! Pé wọ́n within herself, saying, after the works of old old have pleasure my Lord being old also. Ah, bàbá Abraham gangan ò ní nǹkan mọ́. Ó rẹ́rìn pé kí ni wọ́n sọ, daddy gangan kò dá nǹkan kan mọ́, nǹkan ti tán. And the Lord said unto Abraham, And the Lord said to her, "Wherefore did Sarah laugh?" Ah, Sarah ó mà rẹ́rìn-ín. Saying, "Shall I surely bear a child with an old age?" Ó sọ pé ṣé òun tún lè bímọ at this old age? Ó ti rọrẹ ẹ̀ pin. Ibi tí wọn náà ti rò pé ṣó tún lè ṣẹlẹ̀ mọ́. The Lord will arise for you. Can I hear that amen? Can I hear that amen? Is there anything too hard? Ìjẹun kan Ọlọ́run ló sọ̀rọ̀ yìí o. Ọlọ́run ló sọ̀rọ̀ yìí fúnra rẹ̀ torí pé Ọlọ́run yọ sí Abraham bí èèyàn. Ọlọ́run ọ̀run ó yọ sí Abraham bí èèyàn. Ọlọ́run sọ̀kalẹ̀ wá tọ̀run. Ó wá ó di èèyàn. Ó wá ń bá Abraham sọ̀rọ̀ lójúkorojú báyìí. Ọlọ́run ó wá sọ fún Abraham pé, "Is he anything too hard for the Lord? Is it anything too hard?" Ìjẹ́ ohun kan ṣòro fún Ọlọ́run? At this time appointed, I will return unto thee. Máa padà wá fún ẹ. Ọlọ́run ń sọ̀rọ̀ fún báyìí o. According to time of life, Sarah shall have a child. According to 9 months, máa padà máa visit ẹ. Wàá sì mọ̀ pé alágbára ni. And then Sarah denied, saying, "I laugh not." Ó parọ́, ẹ̀rù bà òun rẹ́rìn o, òun rẹ́rìn o. For she was afraid. Ẹ̀rù bà. Ọlọ́run ló ń sọ̀rọ̀. Ó rẹ́rìn náà, mo rí ẹ pé ó rẹ́rìn. Ọlọ́run wò ó, lóun rẹ́rìn torí ẹ̀rù bà á, ẹ̀rù bà á, má jẹ́ kó ń ṣì sọ ṣojú ẹni. And he said, "Laugh, but thou did laugh." Ọlọ́run sọ fún pé ó rẹ́rìn náà, mo rí pé ó rẹ́rìn. Kò kú ṣépè fún o, kò sọ pé. And he went with them to bring them unto thy way. Ọlọ́run pé mo rí pé ó rẹ́rìn, but kò ká sí, kò kẹ̀ṣẹ́ rẹ̀ sí. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ lórúkọ Jésù kọlọ́run fi jì fún ọ. Ṣàmì dáadáa. And the Lord said, "Shall I this thing for my friend Abraham?" Yep. And the Lord said, that's another day. Ẹ porúkọ Jésù dáadáa. Ìwọ Ọlọ́run, tí àánú bá dájú fún Sarah, Ọlọ́run sọ pé Ọlọ́run visited ní bóyá 2019, Ọlọ́run yọjú sí wọn 19. Ọlọ́run wá sọ fún wọn pé 20 pé nǹkan á ṣẹlẹ̀ ní ayé wọn. Ìwọ náà, Ọlọ́run ti fún ọ lóore ọ̀fẹ́ láti rí 19. The Lord has given you the grace to see 19. Now say, "Lord, visit me greatly." Bẹ̀ mí wò in 2020. Jẹ́ ohun tí n bá dáwọ́lé kó yọrí sí ẹ, jẹ́ kí n bá fẹsẹ̀ tẹ̀ kí ọ̀nà là fún mi. Ẹ jẹ́ ohun tí n bá gbé ṣe kó bọ́ sí fún mi. Ẹ jẹ́ ohun tí n bá gbé ṣe, ẹ jẹ́ tí n bá ohun tí n bá fẹsẹ̀ tẹ̀. Wherever you tread upon, let doors open. Ẹ jẹ́ kí èròǹgbà mi fún 20, let all my plan for 20. Ẹ jẹ́ kí ohun tí mò ń wò fún rere sẹ́ kó bọ́ sí fún mi. Ẹ bọ orúkọ Jésù. Lord, visit me. Thank you, our righteous God. In Jesus' name we pray. Amen. Bàbá tó pọ̀ nípa àti agbára. Father, we thank you. We believe you and we trust in your word that you will visit your people in 2020, because now we are committing 20 into your care. À ń fi 20 ìrìn àjò 20 lé ìwọ Ọlọ́run lọ́wọ́ pé kó o rìn kọjá ní agbára, kó o fààyè gba ayé àwọn èèyàn yìí, pé ẹni tí ayé dè mọ́lẹ̀ tán wọ́ bí ẹran nulẹ̀ ai mọ̀kálí àṣàìdà ìwòrán kàpáríà, pé ìwọ Ọlọ́run yóò tú wọn sílẹ̀, torí pé Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀ di, kò gbúdọ̀ nídìí ẹ̀jẹ̀ mọ́ yìí kàlẹ́ à ń bá ro ṣàtàyàbò, kí àìsàn ní àgọ́ ara kó parẹ́ lọ́wọ́lọ́wọ́, kí ìyanu kó ṣẹlẹ̀ ní ayé àwọn èèyàn yìí. Father, visit your people, surprise them, open their eyes to what to do. Ṣí wọn lójú láti mọ ohun tí wọ́n ṣe. Open their spiritual mind to know what to do, láti mọ ohun tí wọ́n ṣe. Let Jehovah God visit you. Ikatalaba bless you and favour you. Jẹ́ kí ìlérí orí ní orúkọ Jésù kó ṣẹ lórí rẹ. Ó mọ̀ kárí àdàbà. Jẹ́ kí orí rẹ kó gba ire, kórí rẹ kó dìde fún oore láyé. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen, amen, amen. In Jesus' name. Hallelujah. Praise the Lord. See you by 1 a.m. tonight again. I think this 5 o'clock, this 8 o'clock. Let me count it: 9, 10, 11, 12, 1. About 5 hours time. See you again about 5 hours time for those in America and also everyone also. 5 hours time. I'll be back on the line. So we'll pray. It probably don't take much time too. Five, let's five, five after one, one, just something like that. So I'll be back again. So Just God bless you. See you by then. See you by then. See you by then. God bless you. See you by then. God bless you. Hallelujah. God bless you. Bye bye. Oore ọ̀fẹ́ kó dájú fún yín o. Àánú yín púpọ̀. See you by then. God bless you. Bye bye.